Try to correct it. Ẹ fọlọ́run síwájú. Ẹ fọlọ́run síwájú.
Thank you, sir.
Don't because a man is wealthy, you run there, you run back. You run back. And don't because that man looks wretched. Look for what you need. If he has it, like he has said, go on. But ask God, have I made the right correction? Lead me, O Lord. He will. Thank you.
Thank you, sir. Sir, from your experience, sir, is it possible for someone to marry a wrong person? And if so, what should the person do now that he or she is already married? Marrying a wrong person, what can the person do, sir?
Okay. There's a place in the Bible. Listen, because when you do anything that is not biblical, you are wrong. If you do anything in your marriage that is not biblical, that's the first thing, you are wrong. The Bible allows you, if you marry an unbeliever, don't divorce. Oh. The Bible says if the unbeliever wants to leave, jẹ́ ọmọ lọ, má jẹ́ òkú tiẹ̀ bá tiẹ̀. So the question is, what once you get married, abi?
Sir, what is the importance of, no, from your experience, what are the possible for someone a wrong person?
If you marry a wrong person, fine.
Yes.
If you feel you marry a wrong person, you must be ready to train and mentor. You must be ready to train and mentor.
A mentor.
Orílẹ̀ kó tó lọ gbé o. Kò màmá láàrò, kò mẹ̀kọ́ rò, ó lazy. Majority of our children, because of overbearing on the part of the parent, mi fẹ́ káyọ̀ ọmọ mi bàjẹ́, mi fẹ́ kó jìyà, ọmọ mi ò mọ̀ sẹ̀móró. Ẹlòmíì dọ̀tí nínú àwọn obìnrin, olóòórùn ni, ọkùnrin ò fẹ́ yẹn. Ọkùnrin mi ò dọ̀tí, obìnrin ò fẹ́ yẹn. Ìwọ ni mọ ló mọ bí o ṣe máa sọ pé my dear, báyìí ni ká ṣe, my dear, báyìí ni ká ṣe, my dear, báyìí ni ká ṣe. In marriage institution, the wife and the husband, they are from different family background. Nǹkan gbọ́dọ̀ wọ́ díẹ̀, ó gbọ́dọ̀ wọ́ díẹ̀. Wọ́n ní bàbá wa sọ yẹn. Ńgbà rí i pé ẹni báyìí pera before 46 pera, ó tún lọ fẹ́, ó ti fara lu ara ẹ ti kò, ṣùgbọ́n àdúrà yìí. My father died at the age of 75. As soon as it was a week after 75, I didn't die. Mo lọ sọ pé ní church. People didn't know. So be ready to teach your wife or your husband. Tí o bá fẹ́ jágídí tọ́lọ́run lọ ní kọ̀rọ̀ yàrá ẹ̀ ńgbà mí ní òwò ọmọlúwàbí in my own CS way, ẹ gbàdúrà, Ọlọ́run máa ń gbàdúrà o, Ọlọ́run máa ń gbàdúrà.
Thank you, sir.
Thank you, sir. You can see that Prof has always been laid emphasis on the aspect of prayer. Prayer is key. Before you start the marriage proceedings, prayer is key. During the wedding, even when you are happily wedded, prayer is key in sustaining the home. So the home revolves around prayer. There must be a prayer altar. And as many of us that you attend Maranatha, there's always emphasis on prayer altar.
Sir.
A family that wants to grow, that wants to enlarge, that wants beautiful things of life, the family altar is key, is germane in our lives. It is not, it's something that is not negotiable in a Christian home. We always sing this song during weddings, God give us a Christian home. But when you are praying to God to give you a Christian home, and there is no prayer altar, there is no place where there is a convergence of all the family members to come together to pray, to lift up their voice to God, that home is in danger. Please let us be careful of this. If we are not taking anything away from this program, please take this and hold on to it. Prayer is key. Prayer is important in our homes. Thank you very much.
But if it is a serious issue that is affecting them, such as if it is difficult, issue that is difficult, serious issue that is affecting them, Such as physical fight, assault, repeated infidelity, addiction, then I will advise to run for their lives.
Come again now. Okay.
All right. All right.
But mommy, the Bible is against divorce now. What do we do? I want you to mo fẹ́ kẹ́ bá wa eat it because if it is infidelity, then the Bible says Jesus Christ was telling his disciples, said, how many times will somebody wrong with so that I will forgive the person? Say that one does not apply in the house, now.
Ah.
Now,
And let's model the water a bit.
from my own experience, kò sí nǹkan tí o ṣe correct o.
Okay, sir.
I smoked for 33 years. And 33 years. Àdúrà ló gbà lẹ̀. It got to a point when we were having our third child, Professor Dr. Awojobi, one very brilliant surgeon in Eruwa. I was in Poly Eruwa then. He said, "You are the one killing your wife. Ha, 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 every time." After trying my sister, vomiting should stop now, but getting to the 9 months, vomiting will not stop. Gbogbo agbárí mi ló rùn fún sìgá. So it was my wife that was perceiving the odor. As soon as she perceived the odor, Awojobi said, "I don't want to see you in the hospital again. You are the one killing your wife." Mi ò dẹ̀ fẹ́ lose ìyàwó mi. Then we had one pastor then in the CNS there. A kò sáwẹ̀ ni o, àti àdúrà ni. A kò sáwẹ̀ àti àdúrà. A tún lórí òkè. Ó le tó yẹn ni. That is how we started. Àti funfun, àti àwẹ̀ dúdú, àti bíríbírí, gbogbo ẹ̀. And God saved me from 33 years of smoking. Ìgbà yẹn mi ò tí pé 50. Remove 33 from 50, ẹ̀ ló kù. Mo kú tán. Ìgbọ́n náà ló gbà mí. So you can correct anything no matter ẹni orí ohun tí àpáyàn ohun tí ó lè. You can correct anything. If it is infidelity, bring back the trust. You can beg your wife. Don't allow the third party to come in. O lè bẹ ìyàwó ẹ yàrá. O lè bẹ, o lè kúnlẹ̀ ọbẹ̀. O sẹ́ni tó rí ẹ̀ ńgbà tó ń bẹ̀. When I retired, wọ́n ní wá. Tójú mi bá ti dúdú, kò sóró lọ bàbá nìyẹn. Kò sóró lọ bàbá. Mi ò n ò sí tó o bá ti sí lọ́wọ́ mi, I will be moody nínú ilé. N ò sì lè tọrọ owó lọ́wọ́ ìyàwó. Àṣé ìyàwó ń watch. Paramparam. 20,000. Èmi nìkan tán. For your snack. Ah, èmi ò ní mẹ́lẹ̀ lọ sí Kentucky or Chicken George. Ó sì ayé mi, ayé rẹ̀ ọ̀dà. Ọmọ ọba, ọmọ kìíní kan. Èmi mo fa oríkì ẹ̀ sórí. Orí ọba wúkú. You see, we surmounted a lot of obstacles. A lot. There was a time, Ṣàngó Òde, ìgbà tí mo wà ní Ṣàngó Òde. Now when he was talking, I said, "Oh, yẹ kò yẹ kó sọ̀rọ̀ ńsìn. You should have talked about 30 years ago." Ẹ̀yin ìwọ náà mọ̀ kó ṣe. Ẹ̀yin gbọ́dọ̀ sọ pé mo ṣe mo ní Ọlọ́run darí gbogbo wa, gbogbo alẹ́ lẹ́sẹ̀. Èmi ò ní nǹkan tẹ́lẹ̀ correct sir. I've gone through a lot of vices and I corrected it. In the university system, I was a member of the Pirates. Why? Because at that time at the University of Nigeria in Nsukka, it was the brilliant students that are in the Pirates. That's why I went there. Do you have to go to that place before you got your own IQ? I know I inherited some of this IQ from my daddy. He knows my daddy. Very brilliant guy. But later on, when the thing started crumbling, I made restitution, came back to my senses. What can this be that? You can right the wrong.
Sir, sir, talking about abuse, how do we correct that?
Thank you, sir.
Which type of abuse, man?
Let me give you an example. Let's say beating.
Ah, no, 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 no. You see,
When it comes to beating, sir, how do we correct that, sir?
you can correct it. Listen.
And what of repeated infidelity?
Yorùbá sọ wípé tí ọkùnrin bá ń yàlè, tóbìnrin náà bá ń yàlè, tọkùnrin ò bá parẹ̀, á payàwó, tóbìnrin náà bá ń yàlè, tí èyí kò bá parẹ̀, á pọkọ.
Apọkọ.
So, like the one you are saying, listen, I said in a marriage system, once something is happening between husband and wife and it is not biblical, retrace yourself. Your wife is your helpmate and not your punching bag. Your husband is the head of the house and it's not a punching bag. That's why this type of symposium, churches must go there. I told you at the age of 70, we were there, the Femi Emmanuel. Yeah, so I've been making this type of mistake. We stopped it. Especially women. We stopped it. Tá a bá ń lọ nínú mọ́tò tí bá ń wo ọmọbìnrin yẹn, ẹ ń rẹ́rìn-ín. Tí bá ń wò, agbórí mi. Ayé kí ló ń wò? Mo ní ọmọbìnrin tó lọ ẹ̀ mọ̀ ń wò. But in my heart of heart, bí aṣọ yẹn ṣe fine lára ẹ̀, màá rà sí lára.
Wow. Wow. Wow.
Because mo fẹ́ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń wò. Ọlọ́run lójú síbẹ̀ ni. You must remove the lust. It's not because of the lust. Because of the lust. Ẹ wọ́n àwọn obìnrin tó bá raṣọ nísìnyí, wọ́n tún rí míì. Ìyẹn ti ó ti yóò lójú wọn nìyẹn. Wọ́n lè padà wá bá o. But gbogbo yẹn kò sí ìta àkèrè. I told you, marriage is something you must enjoy. Ọwọ́ ọkùnrin àti ìyàwó nìkan ló wà. So this abuse, if you are the type, then for ogun ìyàwó yín lórí. Let me tell you, at the old age, you men, àwọn kìíní, I'm sorry to use that word. Wọ́n á dúró dè yín bẹ́ẹ̀ ni. Wọ́n á fi àmàlà, wọ́n á fi gún ẹmú. Wọ́n á fi gún ẹmú. I'm telling you, but what I'm experiencing now, ìgbà tèmi gangan, I know what you did, and I cannot do it to you, sir. I cannot do it. I'm enjoying her now. Very well. Even this morning, tí n bá fún ẹ pocket money, mo ní sẹ́mi náà wà ní tí ó fún ní pocket money. N bá fún ẹ pocket money, what it means is that booty kan ti dénú aláàtì, and he felt I must share my husband there. But ó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbà gbà ó kò fi tọrọ tán ni. Wọ́n ti bá ṣe fi tọrọ yẹn ni Ọlọ́run fi ń bless yẹ. He will give me. Obìnrin ò lè fún yẹn tí bàyí pé ṣe oore kan síwájú o. So please, if you are the husband, tẹ́ ń gbára ìyàwó yín létí ara.